سلامة دايمة يا ابو محمد، الحمد لله على السلامة.
الله يسلمك.
الله يفرحنا بك ويجعلك ما ترجع له.
بيض الله وجهك سعد.
وجهك.
تجي معنا بيتنا؟
حق واجب، لا بوصل السيارة، توصل بالسلامة إن شاء الله.
الله يرحمك.
A kú dédé àsìkò yìí, a kú òwúrọ̀, a kú àsán, a kú alẹ́ níbikíbi tí ìkànnì yìí, ibi tó bá ti ka yín mọ́, dédé àsìkò tó bá ká wa mọ́. Òun náà ni mo kí wa, mo kí wa tológun tológun, mo kí wa ní tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo lérò pé a ti rí fídíò eléyìí tí a ṣẹ̀ wò tán yìí. Kí ó tó di pé màá mẹ́nu bà, ẹ jẹ́ n kọ́kọ́ dárúkọ mi fún yín. Orúkọ tèmi náà ni Balikis Owónikókó. Kó tó di pa máa mẹ́nu bà fídíò tá a wò tán yìí, ẹ má gbàgbé láti bá wa like, láti comment, láti share opinion yín. Ẹ dẹ̀ tún má gbàgbé láti ṣe kí ni, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bá a ti ṣe rí fídíò yẹn tí mo kọ́ play rẹ̀ kó tó di pé mò ń sọ̀rọ̀. Ọmọọba ni arákùnrin tá à ń wò yìí, ọmọọba ìlú Saudi, Saudi Arabia. Òun náà ni arákùnrin yìí. A rí pé ní gbólóhùn tá a kọ́kọ́ gbọ́ náà ni pé alihamudulilayi, alihamudulilayi. Àwọn èèyàn ń dúpẹ́, wọ́n bá arákùnrin náà, wọ́n bá ọmọọba yìí, wọ́n bá dúpẹ́, wọ́n bá ń yọ̀. Kí ló fà á tán fi bá ń dúpẹ́? Tá a bá rí àwòrán tó wà lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ àlàáfíà mi yìí, a máa rí àwòrán yìí. Ọmọọba ọkùnrin tí wọ́n ń kì yìí, òun náà ni àwòrán tá à ń wò yìí. Àwọn mọ̀ pé akílódé tí ó ń sùn ni àbí ọmọọba tó tẹ̀ à ń wò tó ń sùn yìí, ó lágbára. Ẹni Ọlọ́run ò pa kò mà ní kú. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ọmọọba tá à ń wò yìí, tá a rí tó dijú tó bí ẹni pé ó ń sùn yìí, kó máa sùn. Ó ti wà ní kómà láti ọdún gbọ̀n. Ó ti pẹ́, ó ti pẹ́. Nígbà tó fi wà nínú kó, láti ìgbà tó ti wà ní kómà yìí, wọ́n jẹ́ kó yé wa wípé nígbà tó wà ní ọmọ ọdún 16, ìyẹn 16 years, ló ti wọ kómà. Kí ló fà á? Wọ́n ní accident ni. Accident ló ní nígbà náà lọ́hùn-ún, nígbà tó gbé délé ìwòsàn ní 2005. 2005 ló ti ní accident yẹn. Ìyẹn ọmọọba yìí, ìyẹn Khalid tá à ń wò ní ẹ̀gbẹ́ ọwọ́ àlàáfíà yìí, a rí pé ó dijú síbẹ̀. A tún wá rí nínú àwòrán yẹn náà, a tún rí bákan náà ti jẹ́ ó dà pé ó ti gbọ́wọ́ sókè, ó dà pé ó ń rẹ́rìn-ín nígbà tó ṣẹ̀ ń jí sáyé nìyẹn, táwọn èèyàn sì rò pé ó ti kú, ó ti kú, ó ti báwo la ṣe ní rò bẹ́ẹ̀ láti 2005 téèyàn ti ní accident, tó ti wá wọ coma, tó ti wọ coma, tó ti wà ní coma. Nígbà tó wá pé 36 years old, 36 years of age, lọ́lọ́run ṣe tó wá jìn. Allahu Akbar, mo gbé títóbi fọlọ́run ọba. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má gbàgbé, tẹ́ ẹ ṣe ń pàdé ìkànnì yìí, ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín, àti láti bá mi tún ṣe kẹ́ ẹ tún bá mi subscribe sí orí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, mo ṣe ń bá a lọ. Ọmọọba ilẹ̀ Saudi Arabia, Khalid lórúkọ ẹ̀, Khalid ni wọ́n pe orúkọ rẹ̀. Nígbà tó ti wà ní ọmọ ọdún 16, 16 years old, ló ti ní accident. Àtìgbà yẹn ló ti ṣe kíni, ló ti lọ, ló ti wọ coma. Wọ́n ní àwọn dókítà wọ́n ti gbìyànjú pé ah, bóyá tó káwọn yọ life support àbí nǹkan. Wọ́n bá àwọn parents ẹ̀ sọ̀rọ̀ pé báwo ni, bóyá ká gbàgbé kó àbí. Àwọn parents ẹ̀ wọ́n náà sọ fún àwọn dókítà pé rárá, àwọn sì nígbàgbọ́ nínú Ọlọ́run pé ọmọ àwọn máa jí, ọmọ àwọn ò lè kú bẹ́ẹ̀ yẹn, ọmọ àwọn máa jí. Ìgbàgbọ́ wọn ó fẹsẹ̀ múlẹ̀ gidi, gbàgbọ́ wọn fẹsẹ̀ múlẹ̀. Tó wáyé pé lọ́dọ̀ wa bíbáyìí ni, sùúrù náà wàá dà, àyè wàá dà. Wọ́n ti ní ẹ jẹ́ àgbà fọlọ́run, ẹ jẹ́ àgbà fọlọ́run, bóun ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Wọ́n á ti ní ẹlòmíì àti ní ẹ wo, ṣé owó lọ́n fẹ́ rò ni? Ṣé owó ni wọ́n fẹ́ rò àbí wàhálà? Torí hospital tó wà yìí, bó ṣe jẹ́ pé wọ́n life support lọ́wọ́ ni wọ́n ń lò fún ẹni tó ti wà ní coma. Ṣe mọ̀, Bọ́jọ́ ṣe ń lọ, bọ́jọ́ ṣe ń lọ, lówó yẹn á ṣe máa ṣe kíni, lówó yẹn ṣe máa máa pọ̀ sí, lá máa pọ̀ sí lọ hospital. Bills yẹn á ti jẹ gọbọi. Àwọn òbí ẹ̀, Ọlọ́run jẹ́ pé wọ́n jẹ́ olówó, Ọlọ́run dà sí wọn lápò dáadáa ni wọ́n fi ń sọ fún Ọlọ́run ní hospital pé ẹ fi sílẹ̀. Àwọn believe nínú Ọlọ́run pé ọmọ àwọn kò ní kú, ọmọ àwọn yóò jí. Ah, láti 20 years ago, ṣé ó ti wà ní coma? Àní wọn ló wà ní 16 years of age nígbà náà lọ́hùn tó fi ní accident yẹn, tó fi ní accident yẹn, 16 years of age. Hey, láyé látàyè ìlú alálùmọ́lẹ̀ àbáwọn náà ṣe ń pè láyé to go. Ẹ tó bá bí gan sí pé yóò máa bọ̀ pé kí ló ń jẹ́ TikTok, torí kò sí TikTok, kò tí ì sí láyé ńgbà yẹn, ńgbà tó òun fi wà ní, tó fi wà láyé ńgbà náà lọ́hùn-ún. Ṣé ká wá ní ayé kejì ló já sí ní àbí báwo? Ṣùgbọ́n ní pẹ̀lú Ọlọ́run àti ìgbàgbọ́ táwọn òbí rẹ̀ ní àti owó, torí èmi jẹ́ kó máa yé àwọn èèyàn wípé owó kún nǹkan tí Ọlọ́run fi dá a dúró. Ọlá wípé àwọn parents rẹ̀ wọ́n ní owó lọ́wọ́, òun náà fi ń sustain ẹ̀, òun lọ́lọ́run ń lò fún wọn. Tí ò bá sí owó ni, ní opinion tèmi, ó ṣeé ṣe o, ó ṣeé ṣe kárákùnrin yìí kó ti gbàbẹ̀ sọ́hùn. Ṣùgbọ́n Ọlọ́run, àwọn òbí ẹ̀ wá ní ìgbàgbọ́, ìgbàgbọ́ wọn fẹsẹ̀ múlẹ̀, ó dúró digbí wípé ẹ̀ẹ́n ẹ̀ẹ́n, ẹ̀yin doctors, ẹ má worry, ẹ máa bá ṣe yín lọ. Àwọn onígbàgbọ́ pé Ọlọ́run máa jí ọmọ àwọn padà. Àwọn onígbàgbọ́ pé Allah ó máa ṣiṣẹ́ ìyanu. Ṣọlọ́run wá ṣe báyìí. Khalid náà wàá rèé o, òun ló wà lórí wheelchair yìí. Wheelchair tó wà mẹ́ẹ̀ kò ti pé kò lè rìn o, no, ó ti fit. Ó kọ́ ẹ mọ̀ ẹni tó yẹ ṣe à kò yí sí coma la pè é, coma la pè é. Ẹni tó ti wà unconscious tipẹ́tipẹ́, ó wá regain consciousness ẹ̀ padà. Òun ló ti òun rèé, àwọn èèyàn ẹ̀ inú wọn dùn. Kódà bóyá gan ni ó ti máa rí ìgbà yẹn, ká ní pé èèyàn kan tó wà láìfún ìgbà yẹn ni, láti ìgbà yẹn ni di àsìkò tá a wà yìí, ó ṣeé ṣe kó ti marry, kó ti bímọ, kó náà sì ní family tiẹ̀, torí wọ́n ní 16 years old ni ní 2005 tí ó ti ní accident yẹn. Ọlọ́run wá ó wá mú un lọ, ó mú ṣe ẹ. Èmi náà mo sọ pé owó yẹn, owó ni wọ́n fi ra ẹ̀mí ẹ̀ padà, owó àti gbìyànjú pẹ̀lú àdúrà. Ǹjẹ́ yìí lè ṣe mo rí nínú wa tá a lè nírú sùúrù báyìí? Bóyá ni, bóyá ni. Ẹ wẹ́, má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín, kẹ́dẹ̀ tún bá mi subscribe sórí ìkànnì tí ẹ ti ń wò mí yìí. Ẹ ṣe. Ẹ wo, tí ò bá sí owó, owó ní tòun ò bá sí nílé, kọ́ má dámọ̀ràn lẹ́yìn òun. Èmi nígbàgbọ́ ní opinion tèmi ni omi ìmọ̀ títí yín, òun náà mo ṣe ní kẹ́ bá mi share opinion ti yín. Ṣùgbọ́n lópinion ti tèmi, àdúrà, ìdúróṣinṣin pẹ̀lú Ọlọ́run àti kúdí ego owó, ó kún nǹkan tí Ọlọ́run lò fún àwọn òbí ẹ̀ láti jẹ́ kí wọ́n rí ẹ̀mí ẹ̀ rà padà. Ah, òun ni money can do anything. Money ó lè ṣe àìmọye nǹkan. Nǹkan tó wó lè ṣe pọ̀ o, ẹ má jẹ́ ká tanra wa. Ah, àwọn kan ní owó ò lè rẹ̀ mí, owó ò lè, irọ́ ńlá. Ọ̀dọ́ lágbọ̀n ní abala kan, owó lè má lè rẹ̀ mí, ṣùgbọ́n lélẹ́yìí tèmi ń sọ tí mò ń wò yìí, owó kúdí ṣìkìṣìkì máa mì, owó òun ọba owó yálàyà owó òun ni wọ́n ní Ọlọ́run lò ní ìsọpá. Àwọn náà kọ́ ni wọ́n gbọ́ngbọ́n yẹn, Ọlọ́run ọba ló gbọ́n wọn, Ọlọ́run ọba ló gbọ́n àwọn òbí ẹ̀, àwọn èèyàn ẹ̀ tí wọ́n dúró tì í, tí wọ́n dúró ṣinṣin pé àní bọ̀bọ̀ ìṣe kò ní kú, torí ẹni Ọlọ́run ò pa kò ní kú. Ṣùgbọ́n ẹni Ọlọ́run ò pa ò ní kú tówó bá wà ń bẹ̀ ni o. Yes, of course, tówó bá wà ń bẹ̀, tó bá involve owó. Tírú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sárákùnrin, tó bá yẹ pé ìdílé kan tí ò sí much, tó ti yé yín, tó jẹ́ pé kò sí much lọ́wọ́ wọn, nírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, téèyàn ti wà ní coma for the past 20 years, 20 years, Sunday ni wọ́n ti ń gbà wọ́n mọ̀ràn pé Bóyá ká gbàgbé bọ̀bọ̀ yìí, àbí bóyá àbí báwo, torí wọ́n ní accident yẹn, wọ́n ló ṣe léṣe gan, wọ́n ló ṣe léṣe. Wọ́n ní accident yẹn ó wà fatal gan. Wọ́n ní accident yẹn ó ní agbára gan, pé ó ṣe léṣe káàkiri káàkiri gbogbo ara. Àtìgbà yẹn ló ti wọ coma. Láti 2005 ló ti wọ coma yìí tó ti wà ń bẹ́ẹ̀, tí àwọn èèyàn rẹ̀ wọn ò sinmi, wọn ò sáré ọkàn, wọ́n ṣà ń lọ náà ni, wọ́n ń lọ ń wò ó, wọ́n lọ sí hospital yẹn, wọ́n sọ fún wọn wípé wọ́n láwọn dókítà ń gbà wọ́n mọ̀ràn wípé bọ̀bọ́ yìí, tá a bá gbàgbé, April last year àbí nǹkan ebi April 18, ṣé this year ni àbí last year ni ọjọ́ òbí ẹ̀ ni wọ́n ní àyájọ́ ọjọ́ ìbí arákùnrin yìí, April 18. Yes, mo rántí. Yes, April 18 ọdún yìí. Yes, April 18 ọdún yìí, òun ni wọ́n pe birthday arákùnrin yìí náà ló pé 36 years. Imagine. Àwọn kan nígbà wọ́n kàn ní lọ́kàn pé wẹ́, ó sì wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Àwọn òbí ẹ̀ ń ò sáré ọkàn. Ẹlòmíì gan alẹ́ róbì mi tó máa tiẹ̀ tí yẹn wẹ́ fún lóògùn, ẹ bá wa fún lóògùn abẹ́rẹ́, ó bá tiẹ̀ lọ. Wọ́n á ti ní kọ́ bá wọn páyẹ̀ dànù pé owó làwọn ń waste yìí náà, torí owó ni o, ó involve owó ni o. Táwọn parents ẹ̀, táwọn èèyàn ò bá ní owó, tí wọn ò ní kìsì lọ́wọ́, tán ní owó yìí lọ́wọ́, ó ṣeé ṣe kárákùnrin yìí kò ti ṣe kíni, kò ti pa ìdànù, kò ti pa ìdànù. Ọlọ́run máa pèsè wá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó bá ṣe tì, wọ́n ní ilẹ̀ ló ń gbé, ilẹ̀ ló máa ń ilẹ̀ ní ọ̀rọ̀ tó bá ti ṣe tì, tó bá ti involve wa láì, kò sí nǹkan tó wò lè ṣe. Ní opinion tí mo tún sọ lẹ́ẹ̀kan sí, owó, money matter o, owó ní kókó o, owó ní kókó. Ọlọ́run ọba ń gbọ́, owó ó ṣe kókó. Owó táwọn tọ́lọ́run dà sáwọn òbí ẹ̀ lápò àtàwọn èèyàn ẹ̀, òun ni ká sọ ó wà àlè òun gangan ni, but ó wà lára nǹkan tí Ọlọ́run lò fún arákùnrin yìí, àti wípé àwọn èèyàn ẹ̀ wọ́n nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run gidi pé ọmọ àwọn tẹ̀ yóò yé, ọmọ àwọn ò ní kú, yóò yé ni. Àní Khalid kò ní kú, Ọlọ́run sì ṣe ọmọ ọba ìlú Saudi Arabia. Òun náà ni là ń wò yìí nígbà tó fi wà ní coma láti 2005, tó ti wọ coma látàrí accident tí wọ́n ní ó ní nígbà yẹn, tá a dẹ̀ gbọ́, tá a gbọ́ pé wọ́n ní accident yẹn, ah, wọ́n ló lágbára gan. Wọ́n ní accident yẹn ó pọ̀ débi wípé wọ́n ní ó ṣe léṣe gidi gan, wọ́n ló ṣe léṣe gidi gan, tó jẹ́ pé Ọlọ́run ọba náà ni ló ra ẹ̀mí ẹ̀ padà àti owó òun náà rèé. Ẹ jẹ́ n tún play fídíò yẹn lẹ́ẹ̀kan sí fún yín kẹ́ ẹ rí inú àwọn.
سلامة دايمة يا ابو محمد، الحمد لله على السلامة. الله يفرحنا بك ويجعلك ما ترجع له.
بيض الله وجهك سعد.
Ó dìde jókòó.
تجي معنا بيتنا.
حق واجب، لا بوصل سيارة.
Káwọn èèyàn fi rí i pé no be wayo o, no be play play o. Òun ti fit, òun ti lè, òun ti ń dìde, òun ti ń rìn. Òun nìyẹn, fídíò yẹn nìyẹn. Àwọn èèyàn wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ṣe alihamudulilayi, alihamudulilayi. Èdè tó ń sọ yẹn, bó ti jẹ́ pé èmi ò gbọ́ torí èmi ò mọ̀lẹ́ Lárúbáwá, ṣùgbọ́n mo ṣáà gbọ́ alihamudulilayi. Èdè gbogbo wa náà ni àwa tá a jẹ́ mùsùlùmí pé alihamudulilayi, Ọlọ́run ṣeun náà ni. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín. Kẹ̀dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí. Ọmọọba ilẹ̀ Saudi Arabia Khalid tó ti wà ní coma láti ọdún 2005, tó ti ní accident, láti ìgbà yẹn ló ti wọ coma. Accident yẹn, ah, gbogbo wa náà la mọ̀. Gbogbo wa tá a bá lo orí ayélujára, àwọn orí ayélujára káàkiri, a máa rí i. Láti ìgbà yẹn ló ti wà ní coma ó ló ti wọ coma láti 2005. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ tají nígbà tó wọ́n gbà yẹn lọ́hùn wọn ló ṣe wà ní 16 years of age ló wà nígbà yẹn, 16 years old ló wà. Ìgbà tó wá tó pé 36 years old, ah, ọba àtorí kan ṣe kan. Kí làmọ́ tí ò bá ti ṣẹlẹ̀ sí nígbà tó wà ní láti 20 years back?
Kí la mọ̀ tí ò bá ti ṣẹlẹ̀ sárákùnrin yìí? Torí pé Ọlọ́run mọ̀ jù wá lọ, ọba tó gbọ́n jù wá lọ ni, ọba torí kan ṣe kan ni Ọlọ́run. Tó bá yẹ pé Khalid yìí ó wà lórílẹ̀ pẹ̀, ọmọ ọba ilẹ̀ ìlú Saudi yìí, Saudi Arabia, ká ní pé ó wà lórílẹ̀ pẹ̀ láti 2005 yẹn dìsíyìn, níbo la mọ̀ tí ò bá wà? Bóyá ó lè jẹ́ pé kò bá ti lù, bóyá ọgbà ẹ̀wọ̀n kan ni, àbí kó ti kú, àbí kó tiẹ̀ ti káwọn òbí ẹ̀ kan ti sọ̀rọ̀ tínú lórí ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba tó mọ̀ jù wá lọ ni, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá ni. Òun ló mọ̀ ìdí pàtàkì tó fi di arákùnrin yìí mọ́lẹ̀, tó fi ní kó wà lójú kan náà fún odidi 20 years, fún odidi 20 years, tí ò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè yí báyìí, kò lè yí sọ́tún, kò yí sósì, ojú kan náà, kò jẹ, kò mú. Ó kúrò ní pé mo fẹ́ toilet, ó kúrò ní pé mo fẹ́ ṣe no. Ọlọ́run kan ó dá gúnlẹ̀ sójú kan for good 20 years. Ah, Allahu Akbar, Allahu Akbar. April 18 ló pé 36 years. April 18 of this year ló pé 36 years. Àwọn òbí ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe wí, wọ́n sì dúró pé àní yóò jì ní. Ẹ mọ̀ pé àmọ́ Ọlọ́run bá sọ̀rọ̀ jùlọ àwa lọ. Àwa tá a bá ń sin Ọlọ́run dáadáa mọ́ra wà. Bẹ́ẹ̀ ni. Ẹ má gbàgbé láti like, láti comment, láti share opinion yín sórí ìkànnì yìí. Ẹ̀dẹ̀ tó bá mi kẹ́ tó bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tọ́lọ́run ò pa, Ọlọ́run tí tẹ̀dá ẹ̀ o. Àti tún wípé ọ̀rọ̀ tí owó bá ṣe tì, oh, my dear brothers and sisters, ilẹ̀ lórí ọ̀rọ̀ brother Khalid yìí, ah, owó involve, money matters, owó ní kókó, owó ló ṣe pàtàkì. Tí ó bá sí owó, kí la mọ̀ tí ó bá ti ṣẹlẹ̀? Bóyá Khalid ò bá ti pa dànù. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun, Ọlọ́run ní kí ó ní àwọn òbí tí wọ́n dúró tì í, àti àdúrà àti owó, owó, owó. Ọlọ́run ó really dúró tì wọ́n gidi gan ni, torí tí ò bá sí owó ni, mi lérò pé nǹkan tá à ń sọ yìí là bá máa sọ. Àwa dúpẹ́, a bá ìdílé rẹ̀, ìdílé Saudi Arabia, ọmọọba Saudi Arabia, a bá wọn dúpẹ́, a bá wọn yọ̀ pé wọn kú oríire, torí pé oríire leléyìí, oríire ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yìí. Tó bá jẹ́ pé ẹlòmíì ni, a sì bá ìṣẹ̀lẹ̀ yẹn, a sì bá a lọ. Bẹ́ẹ̀ ni, a sì bá a lọ. Ṣùgbọ́n tó a bá wọn dúpẹ́, a bá wọn yọ̀, àwa náà bá wọn ṣe alihamdulilayi, a bá wọn dúpẹ́ o. Ọlọ́run má jẹ́ kí irú eléyìí kó má jẹ́ kó tún kù sẹ́yìn mọ́. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share àti láti bá mi subscribe. Ẹ rí i pé mo máa ń pè subscribe yẹn, mo máa ń pè ẹjọ́ mi mọ́ pè ní àbí ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣeun ṣeun. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Balikis Owó ní Kókó. Ẹ ṣé.